2 million rèé, ṣùgbọ́n ilé ìta ṣe 250 péré ló filẹ̀. Ṣé kò dábí ṣe sọ̀rọ̀ ni? Tó bá gbówó fún mi, màá ní ó gbówó fún mi náà, ẹ fẹ́ pa mí ni. 250 ó lọ ní ó lè lọ. Mo ní ẹ̀jẹ̀ mú bẹ́ẹ̀ máa ń 2 million wá. Ó lóun olówó, ó ní 250. Wọ́n dẹ̀ ṣe send 250 yẹn ní mi ìdẹ̀ ń gbà account mi lẹ̀. Àwọn tó máa òun náà ni máa fún wọn l'account. Ó fi 250 sí. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Lẹ́yìn yẹn, wọ́n bá ń gbẹ̀yàn síbi iṣẹ́ o. Wọ́n ṣe dáadáa, wọ́n create bí employment, àwọn civil defence yẹn, àwọn fire service ẹ̀. Mo láwọn ọmọ síbẹ̀, wọ́n ṣe dáadáa. Ọmọ Nàìjíríà ni wọ́n, wọ́n ṣe ọmọ mi o. Àwọn ọmọ Nàìjíríà, ẹ bá lè bá wọn gbà wọ́n síṣẹ́. Bẹ́ẹ̀ náà ni èèyàn kan tó wà ń bẹ̀ pẹ̀lú wọn ní kárígò járí ẹ lókè. Irú yẹn yẹ kó jẹ chairman náà àti ẹ̀mọ̀ nǹkan tó fi ṣẹ́ ẹ̀hẹ́n. Dànsíkí náà ló wọ̀, ọmọ tó da níbẹ̀ tí ó máa sọ ẹnu ẹ̀ dùn, ẹnu ẹ̀ dùn. Ó promise yẹn kan 50,000 last year, ó san 100,000 nìkan ló san nú ẹ̀ o. Ó ní 50,000 yẹn ò san o, 100,000 ló san o, tó ṣe credit ẹ̀ ń bì. 50,000 yòókù sì jẹ́ wá láti last year o. Màá gbà yẹn lé ní o. Yóò dà fún gbogbo wa. Mo kí gbogbo wa. Then bishop yìí mi ò rí rí. Ìdí mi ò ṣe CAN tó kò sí ẹ̀kọ́ nu CAN, olófo ni wọ́n, agbẹnusọ ìjọba ni wọ́n. Fèrè tó bá ti fi sí wọn lẹ́nu bí wọ́n ti polówó chairman Èkó Stephen STV ẹnu ìjọsánwó ló máa sọ. Ẹ wá ní pé bẹ́ẹ̀ ń dákẹ́ gbogbo chọ́ọ̀chì, wọn ò ní akitiyan láti jà fún Kìrìsìtẹ́nì àti PFN àti CAN. Political party ni wọ́n. Kò sí CAN kankan, irọ́ là ń pa fúnra wa. Nǹkan tá a jẹ là ń CAN kiri. Ṣùgbọ́n má ní mo rí léèyàn Ọlọ́run, àwọn èèyàn náà tí mo respect, màmá kan ń pè ní ìyá àánú, mo respect ẹ̀ àti ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ pẹ̀lú bàbá mi ò lọ́rẹ̀ẹ́. Any pastor, bóyá àwọn àgbààgbà pastor yẹn, wọn ò ń ṣe dáadáa, wọn ò tiẹ̀ lè sòótọ́ ká tiẹ̀ rí pé a ní vice president ní pastor, wọn ò ṣe dáadáa ń bẹ̀. Yóò dáa fún gbogbo wa. Bàbá yẹn, mo rí i pé ó máa ń ṣàánú, ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ máa ń lọ geere, ọ̀rọ̀ ẹ̀ lákẹ́nu. Nǹkan tí láìkì ni pé tó bá wọṣọ sójà, aṣọ sójà mo ní kó wọ̀ wá lẹ́yìn bó ṣe máa ṣe. Bàbá yẹn ò ṣe gbogbo bó ṣe ṣe gbìgbìgbìgbì yẹn, mo rò pé máa ṣe lẹ́yìn ni. Bàbá, mo celebrate anointing yín, mo nífẹ̀ẹ́ yín púpọ̀. Bí ẹ ṣe pè lọ́wọ́ kan ṣe pásítọ̀ tó bá ti pe pásítọ̀ mi àní no, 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 no. Mo pe pásítọ̀ kan káàfọ̀, ọmọ Ìgbò báyìí pupa. Nígbà tí mo pè wọ́n náà lọ, "I want to speak with you, pastor." Ó ní no. Mo ní, "My name is Primate Ayodele." Ó ní, "No, no, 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 you call him back na PA dey talk." Ẹni tí mo mú ẹ, mo bá wò ó pé yàfilẹ̀ ìgbéraga pọ̀ lára pastor. Pastor lè rí ẹ kó súnmọ́ àwọn ènìyàn jù, wọn ò ní ìrẹ̀lẹ̀. Ṣùgbọ́n bàbá yìí ní ìrẹ̀lẹ̀ lára àwọn pastor. Ó ní ìdá ti gba protocol kọjá. Ó ti rán sí bíbẹ̀ mẹ́fà. Ẹ wo bẹ̀yẹn o, limousine mo fẹ́ gbé wá o. Ọkọ àwọn onímọ́tò tó pọ̀ ní wọn, limousine ni o. Hey, limousine mi ò ní lè orí ẹ̀, kò ní lè jí bí tírélà ni. Ah, mo ní ẹgbẹ́ Rolls Royce wá. Ó jẹ́ gbé Rolls Royce wá náà. Mi ìmọ̀ bó ní, mi ìmọ̀ bó ní. Ó wá gbé Rolls Royce wá lẹ́yìn náà. Ó ní pé bí òun ṣe wọ bí ilé yìí wo ibi ìyá ti ń kọ afẹ́kọ lọ báyìí. Ibi tí sọ̀ni sọ yẹn màá fi hàn yín, olú lọ báyìí. Ìkọlà ń ṣe yẹn, ibi tó sọ dé yẹn náà la ṣe dé o, tí mi ò gbàgbọ́ o. Ibẹ̀ náà lára lẹ̀ délé ni. Wọ́n ní ibi yẹn ni ó ṣe mú tí ṣòkòtò, ibẹ̀ náà lára délé ni la ṣe ń kọ́ ibẹ̀ yẹn. Òun ló máa wá bá mi sí ibẹ̀. Mi ò lè gbàgbé ẹ̀ láéláé, máa gbórúkọ ẹ̀ síbẹ̀ títí láéláé. Ah, gbogbo ẹ̀yin representative láti àpá.